Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ẹni Godswill Akpabio ti wí pé ìpinnu àwọn òṣìṣẹ́ láti pa ẹ̀rọ tí ó ń múná wọlé fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ní àsìkò ìyanṣẹ́lódì kìí ṣe láti wá ojútùú sí ọ̀rọ̀ òṣìṣẹ́, ṣùgbọ́n ọgbọ́n láti mú ìdàrúdàpọ̀ bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó wí pé bí ìyanṣẹ́lódì yìí ṣe da ètò ìdánwò àṣekágbá ìwé 10 tí ó ń lọ lọ́wọ́ rú kìí ṣe ohun tí ó bójúmu rárá, ṣùgbọ́n ó yin àwọn òṣìṣẹ́ fún gbígbà láti rowọ́ lórí ìyanṣẹ́lódì náà láti lè jíròrò lórí ọ̀rọ̀ náà pẹ̀lú ìjọba àpapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi òpópónà márosẹ̀ ìlú Àbújá yẹ Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sí nígbà tí ó sọ òpópónà náà ní orúkọ òǹkọ̀wé náà. Ààrẹ wí pé òǹkọ̀wé náà tí yóò pé ẹni 70 ọdún jẹ́ ẹni àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀ láti gba àmì ẹ̀yẹ òǹkọ̀wé tí ó jọjú, tí èyí sì ti mú iyì àti ìdánimọ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn CBN ti tako ọ̀rọ̀ kan tí ó ń jà ràìnràìn lórí ìtàkùn ayélujára tí ó wí pé wọn yóò gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn ilé ìfowópamọ́ Keystone, Unity àti Polaris. CBN wí pé àwọn kò ní èrò láti ṣe ohun tí ó jọ bẹ́ẹ̀ àti wípé irọ́ tí ó jìnnà sí òtítọ́ ni ìròyìn náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àjọ àwọn òṣìṣẹ́ ti rowọ́ lórí ìyanṣẹ́lódì fún ọ̀sẹ̀ kan. Eléyìí wáyé lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti gbà láti fi kún owó òṣìṣẹ́ tí ó kéré jù. Ìyanṣẹ́lódì yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé tí àwọn aṣojú àjọ náà sì ti wí pé àwọn kò fi òpin sí ìyanṣẹ́lódì, ṣùgbọ́n àwọn rowọ́ láti ní àsọkúnná ọ̀rọ̀ lórí ẹ̀hónú wọn, tí ó sì ṣeéṣe kí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì bí ìjọba àpapọ̀ kò bá rí ojútùú ọ̀rọ̀ náà kí ọ̀sẹ̀ kan tó pé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, alákòóso ìlànà orílẹ̀-èdè ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ojúlówó ẹ̀yà orin orílẹ̀-èdè Nàìjíríà yóò jáde láìpẹ́. Ọ̀rọ̀ yìí wáyé látàrí wípé oríṣiríṣi ẹ̀yà orin náà ni ó wà ní orí ayélujára tí àwọn ènìyàn sì ti ń béèrè wípé èwo ni ojúlówó nínú àwọn ẹ̀yà orin náà, tí adarí gbogbogbò ẹ̀ka náà ẹni Lánrè Issa Onílù ti sọ nínú àtẹ̀jáde láti ọwọ́ igbákejì adarí ìròyìn ẹni Paul Adéníyì wípé kí wọ́n fi ọkàn balẹ̀ nítorí ọ̀rọ̀ náà yóò ní ìyanjú láìpẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin Ọládàpọ̀ Daniel Oyèbánjọ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ D'banj ni ó kan sáárá sí ìlúmọ̀ọ́ká olórin Michael Collins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Don Jazzy nígbà tí àwọn méjèèjì pé 20 ọdún nínú iléeṣẹ́ orin kíkọ. D'banj wí pé ìrìn àjò 20 ọdún nínú iléeṣẹ́ amúlùúdùn ìbá má ṣeé ṣe láìsí àjọṣe pẹ̀lú Don Jazzy tí wọ́n jọ bẹ̀rẹ̀ nígbà náà, tí ó sì ti pinnu láti ṣe àjọ̀dún 20 ọdún náà pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀. Ọ̀rọ̀ yìí ni Don Jazzy ti fèsì sí wípé ọjọ́ rèé bí àná tí wọ́n bẹ̀rẹ̀ nígbà náà, tí àwọn olólùfẹ́ wọn sì ti ń kí wọn kú iṣẹ́ takuntakun títí di àsìkò yìí.
Signature is a custom
Chidera.
I be the Godfather, Corleone. 247.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Tóyìn Abraham Ajẹyẹmí ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fèsì sí àwọn tí ó ń sọ ọ̀rọ̀ kòbákùngbé sí ọmọ àti ìdílé rẹ̀ lórí ọ̀rọ̀ ìjọba ààrẹ Tinubu. Ó wí pé òun ti ń dákẹ́ tipẹ́ lórí ọ̀rọ̀ náà nítorí àwọn ènìyàn á máa bu ẹnu àtẹ́ lu òun nítorí pé òun dìbò fún ààrẹ Tinubu, léyìí tí òun kò sì ṣe ìpolongo ìbò, tí òun kò sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n òun kò lè dákẹ́ mọ́ nítorí ọ̀rọ̀ náà ti kan ọmọ òun. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
And I will not accept any apology from anybody. I will not take public apology. Mi ò ní gbà mọ́ because I have been quiet for a very long time. Mo ti dákẹ́. Tó bá bú mi, màá tún rẹ́rìn. It is democracy and it is my right to choose and vote for whoever I want to vote for.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.